Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ ọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe é. Ó ti wá ṣẹlẹ̀ báyìí. Ọpọlọ náà ni pàmò máa fi bá wọn lò lọ́wọ́ yìí. Lẹ́yìn tí àwọn ìjọba, pàápàá jùlọ àwọn sójà, in fact ọ̀gá sójà, lẹ́yìn tí gbogbo wọn ti gbọ́ wípé àwọn ọmọ ìlú ti ṣetán láti dáàbò bo ara wọn látàrí bí wọ́n ṣe ń pa gbogbo ọmọ ìlú lọ́tùn, bí wọ́n ṣe ń pa àwọn ọmọ ìlú lósì. Lẹ́yìn tí wọ́n ti gbọ́ tí àwọn ọmọ ìlú ti jáde tán pé wọ́n máa máa dáàbò bo ara wọn, ọ̀gá àwọn sójà ti jáde o. Chief of Defence Staff, CDS Afa Musa ni o. Ó ti jáde, ó ti pariwo síta pé bóun ò ní gbà. Ǹjẹ́ ti gbọ́? Bẹ́ẹ̀ ni, Christopher Musa, òun náà ni, òun ló jáde tán. Ó ní pé òun ò ní gbà sẹ́, pé ẹnikẹ́ni tóun bá rí tó bá gbé ìbọn dání, tí wọ́n ò dẹ̀ fún ní license àti gbébọn, pé àwọn máa gbé, pé kélé máa gbé ẹni náà, pé àwọn ti sọ pé àwọn yóò dáàbò bo àwọn ọmọ ìlú. Èwo wá ni pé ẹ tí wàá fẹ́ máa gbébọn fúnra yín? Ṣó ti yé yín báyìí? Ṣó ti yé gbogbo ọmọ ìlú bó ṣe ń lọ báyìí o? Lẹ́yìn tí wọ́n ń pa kúkúrú, tí wọ́n ń pa gígùn, àwọn sójà, Christopher Musa CDS ó jáde tán, wàá mọ bó ṣe máa mú àwọn ará bíi mọ́lẹ̀. Àwọn Fúlàní tí wọ́n ń gbébọn dání, ṣé àwọn yẹn, ṣé wọ́n lẹ́tọ̀ọ́ àti gbébọn? Ta ló fún àwọn yẹn ní license àti gbébọn tán dẹ̀ ń pa àwọn èèyàn látijọ́ ọjọ́ yìí? Kò ṣe má ṣẹlẹ̀ láti ìgbà tán ti ń pa àwọn ọmọ ìpínlẹ̀ Benue, kò ṣẹ̀ṣẹ̀ má ṣẹlẹ̀. Ẹ wá kankan ṣe sí, ẹ rí kankan múnú wọn mọ́lẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, àwọn ọmọ ìlú ti wá ní pé òkè o, àwọn máa wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá, àwọn yóò jà fúnra wọn. Lẹ́yìn tó fi jẹ́ wípé àwọn ìjọba wọn ò ní wọn ready àti jà fún ọmọ ìlú, àwọn ọmọ ìlú ti wá ní pé òkè o, àwọn yóò jáde, àwọn yóò gbé ìbọn, àwọn yóò dáàbò bo ara wọn. Nísìnyí lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé ẹ máa jáde, ẹ wá ń sọ wípé ẹnikẹ́ni tó bá gbébọn, tẹ́yìn bá rí tó gbébọn, tí wọ́n fún ní license, tí kò gba ìwé àti gbébọn, pé ẹ máa ṣe bí ọṣẹ ṣe ń ṣojú, pé kélé máa gbé e. Ṣùgbọ́n àwọn Fúlàní tí wọ́n ń gbébọn látijọ́ yìí, kélé ò gbé wọn o. Ara nǹkan tá à ń sọ rèé. Ọmọ Yorùbá, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, a gbọ́dọ̀ pín. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, a gbọ́dọ̀ kúrò nínú ìlú yìí, nítorí pé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ó ti fi wá hàn wípé àwọn ará bíi wọ́n mọ̀ọ́mọ̀ ṣe ìkà tí wọ́n ń ṣe ni. Látijọ́ yìí ẹ jáde tán, bí àwọn agbésùmọ̀mí ṣe ń wọlé lọ́tùn tán ń wọlé lọ́sì, wọ́n ń pa ọmọ ìlú. Ó ti wá dójú ẹ̀ báyìí, ti wá rí pé kí àwọn ọmọ ìlú ti ṣe tán àti jà fún ẹ̀tọ́ ara wọn, wọ́n ti ṣe tán àti dojúkọ àwọn ará bíi. Ẹ wá ní pé ẹ máa arrest anybody. Àwọn èèyàn ti jáde tán, àwọn èèyàn ti ní, in fact, ọ̀pọ̀lọpọ̀ lè máa béèrè pé níbo ni ó ti ṣẹlẹ̀. Eléyìí ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue, lẹ́yìn tí CDS, Chief of Defence Staff Christopher Musa, tí ó lọ kí àwọn àgbààgbà ìpínlẹ̀ Benue. Òun ni gbogbo eléyìí wá ṣẹlẹ̀. Àfi kí Elédùmarè gbà wá. Ṣèbẹ́ ti rí bó ṣe ń lọ sìn wọ́n nígbà tí eṣinṣin ń jẹ elégbò, kò sẹ́ni tó sọ̀rọ̀. Ó wá di pé kí elégbò máa jẹ eṣinṣin ni wọ́n wá mọ̀ wípé ìkà ni elégbò ń ṣe. Àfi kí Elédùmarè gbà wá. CDS orders arrest of illegal arms holders in Benue, vows prosecution of attackers. Ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn, òun lẹ ti rí yẹn. The Chief of Defence Staff, CDS General Christopher Musa, has directed the immediate arrest of individuals found In possession of illegal firearms in Benue State, warning that those who attack security personnel will be neutralized. The order comes amid ongoing efforts by the federal government and then the military to restore peace in the troubled region and then enable displaced persons to return to their homes. General Musa issued the directives on Thursday, June 26, 2025, following a closed-door meeting in Makurdi with traditional leaders, including the Tor Tiv Professor James Ayatse and the Chidoma Agbabaidu Eligu Odogbo John. The meeting was part of a broader consultation aimed at fostering collaboration between communities and the security agencies in addressing the persistent security challenges in the state. Ẹ lọ́wọ́ yìí, ẹ ọ̀rọ̀ náà ni ẹ ti gbọ́ yìí. CDS orders arrest of illegal arms holders in Benue, vows prosecution of attackers. Lọ́wọ́ yìí, gbogbo ọmọ ìlú ti ní pé irọ́ ló pa o, irọ́ ló pa, àwọn òkó yẹn jẹ. Ó ti pẹ́ tẹ́ ti máa ń sọ, ẹ máa dáàbò bo ọmọ ìlú, ẹ máa dáàbò bo, ẹ ń ṣiṣẹ́ yín. At the end of the day, wọ́n ń pa àwọn èèyàn bí ẹran ẹ ní jáde. Lọ́wọ́ yìí, gbogbo ọmọ ìpínlẹ̀ Benue àti gbogbo àwọn ọmọ ìlú, wọ́n ti ní pé bó ṣe ń lọ yìí o, tiẹ̀ ló sọ yẹn. In fact, àwọn kan tiẹ̀ jáde, wọ́n pa pé irọ́ ló ń pa, òun gangan ló ń rán wọn, wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Ẹ kò fẹ́ kán pánú wọn ni, ṣùgbọ́n ó fẹ́ káwọn yẹn máa pa àwọn ilé. Okay, now, àwọn Fúlàní tí ó jẹ́ wípé wọ́n ní ìbọn, tó ń gbébọn, tó ń pa àwọn èèyàn láti jọ́ ọjọ́ yìí, ta ló fún àwọn yẹn lẹ́tọ̀ọ́ àti máa gbébọn? Ìwọ kẹ̀dẹ̀ ló pé rẹ ní CDS, kí ló ṣe sí i? Nǹkan táwọn ọmọ ìlú ti bẹ̀rẹ̀ sí ní sọ rèé o. Àwa ti sọ pé ó dìgbà tí a bá jára wa, ó dìgbà tá a bá sọ pé ó tó gẹ́, òun ni àwọn ará bíi tó máa tó yé wọn. Ó ṣẹ̀ṣẹ̀ wá yé mi ìdí tí àwọn títí ìpínlẹ̀ Kwara tí wọ́n fi dáná sun àwọn agbésùmọ̀mí tí wọ́n ń jí wọn gbé láti jọ ọjọ́ yìí. Ìdí rèé, ó ti wá yé everybody báyìí, nítorí àwọn yẹn náà ti sọ pé látijọ́ yìí, gbogbo àwọn ará bíi wọ́n kàn máa ń wọlé wá, wọ́n máa máa pa àwọn, àwọn máa pe ìjọba, ìjọba ò ní dá wọn lóhùn. Àwọn máa pe àwọn sójà, gbogbo wọn ò ní jáde. Lọ́wọ́ yìí táwọn dẹ̀ ti mú wọn sìn, páwọn dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní pa wọ́n fúnra wọn. Ká wá rí nǹkan tó fẹ́ á ṣẹlẹ̀ báyìí. Nǹkan tá ti rí ìdí rèé o tí gbogbo ẹ̀ fi ń lọ. Ṣèbẹ́yìn náà rí bó ṣe ń lọ. Ó ti wá di wípé àwọn ọmọ ìlú ti ní àwọn máa jà fún ẹ̀tọ́ ara wọn. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní sọ pé irọ́ sẹ̀, pé ẹ gbọ́dọ̀ rí wọn kán jà fún wọn, pé ẹ̀yin ti ṣe tán àti jà fún wọn. Kábíyèsí Elédùmarè. Ẹ̀yin ọmọ Yorùbá, àní rí jù báyìí lọ lórí eléyìí. Ẹ mọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń pariwo, wọ́n ti ń bínú pé ayé má yóò dẹ̀ ní da. Ẹ ó ti yé wa bó ṣe ń lọ nìyẹn, àfi kí Elédùà gbà wá. Àní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ́ o, ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nà o. Ẹni tó bá ní a máa bọ̀, òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.